Olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí ṣe tí lọ dalé yẹn rú. Èmi ò lọ láti lọ kó wọn síta bí ọmọ ọjọ́ 8. Èmi máa jẹ́ mo lọ add, máa lọ add value sínú ilé yẹn ni. Èmi máa lọ jẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tó ti ń tọ̀ nínú ilé yẹn tẹ́lẹ̀, ìmọ́lẹ̀ tí ìyálé mi ti tọ̀ sínú ilé yẹn. Èmi ò lọ láti lọ sọ̀mọ́lẹ̀ yẹn sínú òkun. Èmi ń lọ láti tún lọ brighten ìmọ́lẹ̀ yẹn up, tó tiẹ̀ jẹ́ pé ìmọ́lẹ̀ yẹn ti tàn tẹ́lẹ̀. Èmi ò lọ láti lọ sọ ilé yẹn sínú òkùnkùn. Ẹ̀yin aláìmọ̀ kan, Òbésèré lè fẹ́yàwó méjì, ẹ̀ kíní kan kìnì kan ni. Wait and see, you will be shocked. Ẹlòmíì á la inú lẹ̀ báyìí, omi á jáde. Ẹ̀ mọ̀ wípé ní tó bá sọ pé ìfẹ́, never say never. Mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ má bínú o, ìyálé mi, nǹkan tí mo fẹ́ sọ yìí, mi ì fi rude sí yín o. Tẹ bá ń wò mí àbí táwọn èèyàn bá ní tẹ bá rí show yẹn, má bínú.